Ìyá ìyàwó Pásítọ̀ Olúalọ́ ti jáde sọ̀rọ̀ o. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé látijọ́ ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń pariwo pé ibo làwọn òbí ìyàwó Pásítọ̀ Olúalọ́ wà, ibo làwọn parent wọn wà, pé sáwọn náà ò lè jáde sọ̀rọ̀ ni. Àmọ́ màmá yẹn lẹ̀ ń wò yìí o. Màmá yẹn sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú fọ́nrán eléyìí tí mo mú wáyé. Ẹ súnmọ́ bí ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ tún wá gbọ́rọ̀ lẹ́nu màmá yìí.
Ẹ yé mi, ẹ sì mi mọ̀, ẹ jẹ́ kí n rí òun, ẹ jẹ́ kí ẹ jẹ́ kò kàn tí ẹ jẹ́ kí o lè lò ṣáájú márùn lọ́dọ̀ rẹ̀.
Tó máa fi máa lé yín.
Tó à bí o kàn tí ẹ lè lò ṣáájú méjì nígbà tó máa lé mi. Bí ẹni lága tó máa pariwo.
Kí la ríro ariwo ló máa pa màmá?
Kí kọ́bí kí máa bá sọ̀rọ̀, tí bá sọ kí bá fẹ́ bá mi sọ̀rọ̀, kí máa sọ̀rọ̀ lórí fóònù, lórí ìgbà kan, lórí àwọn kíni mo wá, kíni mo wá, kíni mo ń polú wá sọ síwájú.
Ṣé ó ti gbàgbé pé ọmọ yín lẹ fóun ni?
Ah, ó ti Ó ti gbàgbé.
Gẹ́gẹ́ bí ìyàwó. Màmá, ọmọ ọdún mélòó ni yín báyìí?
80 years ni mí o.
80, 80 ọdún.
Bẹ́ẹ̀ ni o.
Màmá, irun funfun mà ni mo ti ń wò lórí yìí.
Yá kéṣe èṣe irun ojúlé, èṣe irun ojúlé, èṣe irun ojúlé, irun gidi ní lórí mi. Ẹ mẹ́ gbà tí mò ń gbàrú, tí mò ń ṣe alábàárù, tí mò lọ ń gba ṣe aláṣẹ káàkiri ilẹ̀. Ìgbà yẹn ni irun yẹn, irun dúdú, ìgbà ni irun yẹn ti bàjẹ́.
Màmá, a gbọ́ pé àwọn dókítà wa tọ́jú yín ní Nínú ilé.
Nílé bí.
Kí ló ṣe yín? Ṣé ìrònú tọmọ yín ló fà á ní?
Ah, ó lè jẹ́ Ó lè jẹ́ ìrònú tọmọ mi ò, torí pé mo gbọ́ ẹ̀ ní mo wẹ̀ tán ládàájí nìkan níjọ́ Sunday ni o.
Àbí kí ló ṣe yín, màmá?
Mi mọ̀ bí mo ṣe bí mo gorí bẹ́ẹ̀dì ni o, bí mo mi ò mọ bí tí mo sùn sí.
Lórí ìrònú, lórí ìrònú ọmọ.
Lórí ìrònú ọmọ mi ní, lórí ìrònú ọmọ mi ni mo ti gorí bẹ́ẹ̀dì tí bẹ́ẹ̀ bí mo ti ṣe lọ nìyẹn. Aago 9 alẹ́ ni mo tó jí.
Màmá, dókítà wa advice yín pé kẹ́yẹ́ ronú mọ́, pé máa rọ́mọ yín.
Ó sọ bẹ́ẹ̀. Dókítà sọ fún mi kí pé ìrònú ló fa gbogbo eléyìí tí mo tó ń ṣẹlẹ̀ sí mi, pé ìrònú ló fà á.
Ìyá ìyàwó Pásítọ̀ Olúalọ́ àwọn ló ṣẹ̀ sọ̀rọ̀ tán yìí gẹ́gẹ́ bí nǹkan tí Ọ̀gbẹ́ni Rotimi tó ń sọ lórí ayélujára wípé àwọn ò rí ìyàwó Pásítọ̀ Olúalọ́ àti àwọn ọmọ wọn ọkùnrin mẹ́ta, pàápàá jùlọ wọ́n ní ìyá yìí wọ́n ló ti tó bí ọdún 4 tó ti fojú kan ọmọ tí ọmọ wọn gbẹ̀yìn, ìyẹn ìyàwó Pásítọ̀ Olúalọ́. Wọ́n ní wọn ò rí bá sọ̀rọ̀, wọn ò mọbi tó wà. Àwọn pásítọ̀ náà ti ń jáde tí wọ́n ti bẹ̀rẹ̀ lọ́wọ́ Pásítọ̀ Olúalọ́ wípé níbo ni ìyàwó wọn wà, níbo ni àwọn ọmọ wọn wà. Ẹ̀yin tèmi.
Ẹ rí eléyìí, ọṣẹ àtúndè ni. Kò sí rúdè tó bá lè wà ọ̀ ń lálàá lójú oorun pọ̀ ń jẹun ni o, òun bóbìnrin sùn lójú oorun ni. Ẹlòmíì ọ̀sẹ̀ mọ̀ pé kóun máa bóbìnrin sùn lójú oorun, wọ́n fi ń gba sìkí èèyàn ni. Wọ́n fi bó o ti ní tẹ́lẹ̀, òun tọ̀hún ò ní padà ní mọ́. Bó o sì tí ní ọmọ ilé ni, òun tọ̀hún ò ní bá. Nǹkan burúkú ni ọṣẹ àtúndè ni. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ẹ̀ ń forí kó jàǹkáwọ̀ ni, ẹ̀ ń rìn lọ ibì kan, nǹkan kan ń kọ́ yín lórí ni, ẹ̀ ń sùn nínú ilé, ẹ̀rù ń bà yín, ẹ̀ ń gbóhùn èèyàn. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ìwẹ̀, ògùn ti ṣẹ́ nínú ilé ayé yín. Ṣé ẹ rí eléyìí, ìpara àánú ni. Kò síbi tó o bá dé, ayé ọmọ láàánú rẹ ni. Ẹlòmíì owó ọ̀sùn sùnsùn pa àánú rẹ sì ń ṣe òun. Nítorí ọba fẹ́ lọ béèrè, bóbìnrin ń lò, ọkọ rẹ̀ ó mọ̀ sí dáadáa sí nǹkan àánú ni. Ṣé ẹ wá rí eléyìí, ọṣẹ ṣe mí kó kú ni. Dèdè tó bá rò náà ni, kò sí nǹkan kan. Kò bá lọ́kọ̀ ní ọ̀pọ̀ pọ̀ bá ti ń wẹ̀ ní ọ̀pọ̀ àwọn náà. Kò bá ní kinní kan, gbogbo tó bá sá ti rò sí ọ. Kì í ṣe pé olówó ni mí, mo ti ní tán kọ́, o ti ní tán kọ́, bó ṣe rẹ́mi gúngùn lólé ayé rẹ ni. Tò èèyàn máa fi nǹkan ìjà, èèyàn máa ní nǹkan ìjà ńlẹ̀ ni. Èyí ó fi nǹkan ìjà bí ìgbà téèyàn ní mọ́tàgbà mọ́lẹ̀. Níjó ní inú wọn wọlé pásítọ̀ kan, wọ́n yìn ín mọ́ gbàràrà, ìbọn ọ̀ràn. Àwọn sì ti fojú pé pásítọ̀ ni. Ní tí wọ́n rò tí wọ́n fi lọ́ọ́ bá nu pé à pásítọ̀ òkè, pásítọ̀ bò.
Má dira o.
Wọ́n sì ń yìn mọ́ ìbọn ọ̀ràn. Ẹ wálé ayé ká ẹ lè rí ilé ayé gbé. Kò sí tí ò sóògùn rẹ̀. Gbogbo ohun tó bá ti fẹ́ kó o pè mí, ìlú Ọ̀yọ́ Aláàfin mọ wà. Pè mí sórí nọ́mbà mi, 08059856632, 08059856632. Àràgbé nílé ayé, béèyàn bá ráyé gbé, wọn ò ní jẹ́ o gbé o.
Gbogbo èèyàn kì í sì máa lógo, wọn ó rògo fáwọn kan ni o. Bọ́rọ̀ ṣe rí nù.